TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ojúmọ́ ire ni, àní ojúmọ́ ire ni ilẹ̀ tó mẹ́mí lónìí, ojúmọ́ ire ni. Ẹ̀yin ń kọ́? Ẹ kú ojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé. A ní gbogbo àkókò tẹ́ ẹ bá wà ní mo fi kí yín pé ẹ kú dédé ìwòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, èyí tí ó kálé tó kákó tí ń dé sétí ìgbọ́ yín. Ojúmọ́ Aláyọ̀ ń lè tò. Ẹ wò ó, bàbá tí ríra ti pẹ́ kú àti làákìrà ẹni. Ẹ̀yin tèmi, báwo ni iṣẹ́ wà? Ẹ kú ọjọ́ mẹ́ta lórí ìkànnì BGI TV. Lágbára lọ́wọ́ Elédùmarè, ọjọ́ ajé lónìí, ajé á wá wa rí, owó á wá wa rí, ìdùnnú á wá wa rí, ayọ̀ á wá wa rí. Òní lọ́jọ́ kẹfà nínú oṣù kẹfà, mẹ́fà mẹ́fà. Ẹ wò, ẹ jẹ́ ká tọwọ́ ìfà bọnu. Ìfà wọlé tọ̀ wá wá ohun rere á ṣe wọ̀ sọ́ọ̀dẹ̀ wa lágbára lọ́wọ́ Elédùmarè. Yèyé Gbàgede Àṣà yìí náà ni o, Mojísọ́lá Àjàyí ló kọ́ mi, Àríkẹ́ oníròyìn. Mo tún ti kó o dé lóní ràbájì gan àti lóní rẹ̀gẹ̀dẹ̀ fín. Àwọn ìròyìn tó jáde nínú ìwé ìròyìn ilẹ̀ wa ni àmúwásóde lónìí àti kó wá fún yín o lágbára lọ́wọ́ Elédùmarè. Ire lójú owó rí, ire ni gbogbo owó máa rí. Ẹ wò, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí máa yí lulẹ̀ lóní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀, lóní ràbájì gan àti lóní rẹ̀gẹ̀dẹ̀ fín, lóní bẹ̀m̀bẹ̀ yẹkẹ bí àṣà ìkejì mi lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àní àwọn ìròyìn èyí tó ti jáde nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa lónìí. Ìwé ìròyìn Daily Post ni mo gbá mú o, níbi tí wọ́n ti ń fọn rere pé ẹni tó pa igúnnugún kì í kádùn, ẹni pa àkàlàmàgbò kò ní káṣù. Ẹ wò ó, àní gbogbo àwọn tó ń lọ́wọ́ sí ìpani nípakúpa nílùú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo, àwọn tí ó lọ́wọ́ sí ìpani nípakúpa, wọ́n ní játijàti, ikú rédèrèdè, ikú rándanràndan, ikú játijàti làwọn náà ó kú. Ta ló wí bẹ́ẹ̀? Kò gbẹnu mi. Ààrẹ Muhammadu Buhari ló sọ ọ̀rọ̀ yìí jáde, ó sọ̀rọ̀ àṣẹ jáde nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí. Èyí tó tún ṣẹ̀rí ìròyìn ọ̀hún bẹ lọ́wọ́ mi níbí, níbi tí àwọn àjọ ọmọlẹ́yìn Jésù èyí tá a mọ̀ sí CAN nílẹ̀ Nàìjíríà, ìyẹn Christian Association of Nigeria, tí wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ ìpànìyàn yìí tó wáyé lánàá òde yìí. Wọ́n bẹnu àtẹ́ lù, wọ́n fẹnu àbùkù kan pé kí là ń para wa sí? Ètò wálé nílé ìjọsìn St Francis Catholic Church nílùú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo. Ààrẹ ẹgbẹ́ CAN ó bẹnu àtẹ́ lù pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó mà burú jáì o. Bí ìròyìn bá wọra, á kà húlẹ̀húlẹ̀. Kí Ọlọ́run ó bá wa tilẹ̀kùn ìbànújẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wò ó, wọ́n ní ẹ sinmi ariwo, ẹ sinmi agbájá, ẹ sinmi àròyé ètè lásán, ẹ yé ṣàròyé, ìgbésẹ̀ gidi ni kẹ́ ẹ gbé, ẹ̀yin ìjọba wa.
Àròyé àti àlàyé àti ìfinilọ́kànbalẹ̀ yín ò já mọ́ nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà àlàyé yín, ẹ̀yin ìjọba, àlàyé yín ń tini lójú. Ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, àlàyé yín rándanràndan ni. Ẹ wò ó, ìgbésẹ̀ gidi ni kẹ́ ẹ gbé. Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Àwọn àjọ oníṣègùn òyìnbó èyí tí a mọ̀ sí Association of Medical Practitioners, àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ yìí nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí. Àwọn náà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ burúkú èyí tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Ọ̀rọ̀ kúnlẹ̀ rẹpẹtẹ láàárọ̀ yìí. Ẹ wò, gómìnà ìpínlẹ̀ Borno, ó mà ti tọrọ àforíjì lórí kíni. Gómìnà ìpínlẹ̀ Borno, Shettima, Kashim Shettima, ó tọrọ àforíjì o. Lọ́jọ́ Sunday àná ló ti tọrọ àforíjì lórí ọ̀rọ̀ kan èyí tó sọ. Ẹ máa gbọ́ bí ròyìn bá wọra. Ìwé ìròyìn The Punch ló taari yùn síta. Ẹ wò ó, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ní àdánpọ̀tì o, àdánpọ̀tì o ní ìwé ìròyìn yìí ń sọ o láàárọ̀ yìí. Ìwé ìròyìn wo ló gbé? Ẹ máa gbọ́ wúlẹ̀wúlẹ̀. Ó ní ẹ wò ó, mo ti lọ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, mo ti lọ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn People Democratic Party, mo wá ti lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Bí wọn ò bá fẹ́ ní lílà, a sì máa gbé làlà. Ẹ wò ó, bí ròyìn bá wọra, gbogbo wúlẹ̀wúlẹ̀ láàbù wá fún yín láàárọ̀ yìí. A ní gbogbo àwọn ìwé ìròyìn kókó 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 èyí tó ti jáde nínú ìwé ìròyìn ilẹ̀ wa láàárọ̀ yìí la máa mú wá fún yín gẹ́gẹ́ bí ìṣe wa lórí Ojúmọ́ Aláyọ̀. Àmọ́ ẹ má wàá gbàgbé o, gbogbo àwọn ẹ̀rọ ayélujára wa lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun ni kẹ́ ẹ̀ kàn sí. Ẹ bá wa like ẹ, ẹ comment. Ṣe rí ìròyìn tẹ́ ẹ máa fi ránṣẹ́ òun, ó máa ń jíjà wa, bẹ́ẹ̀ ni ó máa ń ru wá sókè ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ comment, ẹ pín ká, ẹ jẹ́ káwọn ẹlòmíín náà gbádùn tẹ́ ń gbádùn lórí ìkànnì yìí. Ẹ comment, ẹ like, ẹ share. Bẹ́ẹ̀ ni lórí Facebook ńkọ́, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ ni. Ẹ lọ wò ó níbẹ̀ náà, ẹ comment, ẹ like, ẹ bá wa share, ẹ fọ́n kábí elépète, ẹ tàn kálẹ̀ káàkiri káwọn èèyàn lè rí ohun tẹ́ ń gbádùn lórí ìkànnì BGI ni o. Ẹ wò ó lórí Instagram, a wà ní gbàgede ìmọ̀ _22 lórí Instagram, ibẹ̀ la wà. Gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí tí ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ ń tí wọ́n fi ọ̀dà pupa àti funfun tíntínní kọ, òun lè fi kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa. Ntẹ́ ẹ fi wá polówó ọjà yín lórí ètò yìí, torí pé ìpolówó ọjà báyìí òun làgúnmọ́ owó. Lágbára lọ́wọ́ Elédùmarè, ọjà tí ẹ bá wá polówó nílé iṣẹ́ BGI, títà wàràwàrà ni ó máa tà. Kí n tó kàn lọ agbami ìròyìn, ẹ ṣe jẹ́ ń dókè lọ́hùn náà. Ẹ wò ó, ẹ jẹ́ ń dókè lọ́hùn, mò ń padà bọ̀.
Àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ, pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú, àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá, ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo, àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa, àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn àṣàkàrà ní ojúre.
Bọ́mọdé bá ròyìn ṣe ní sàkàrà nù. Ẹ wò ó, ẹ máa wo ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti mú àwọn ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan èyí tó jáde nínú ìwé ìròyìn láàárọ̀, ìwé ìròyìn ilẹ̀ wa. Mo ti wá kalẹ̀ gùdẹ̀ sínú ìwé ìròyìn Daily Post. Ìròyìn eléyìí ó gbomi lójú ẹni, ó bani lọ́kàn jẹ́, ó bomi tútù síni lọ́kàn láàárọ̀ yìí látàrí ìpakúpa èyí tí àwọn agbésùmọ̀mí agbébọn èyí tí wọ́n ya wọ ilé ìjọsìn St Francis nílùú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Àmọ́ ààrẹ Muhammadu Buhari, èyí tó jẹ́ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ó mà ti fèpè bọ́nù. Ó ní ẹni tó pa igúnnugún ò ní kádùn.
Ènìyàn tó pàkàlàmàgbò náà ò ní kóṣù. Ó ní gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìpani ní ìpakúpa nílùú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo, ó ní ikú játijàti rédèrèdè làwọn náà ó kú. Bẹ́ẹ̀ ni ààrẹ Buhari ló wí bẹ́ẹ̀. Ó ti fèpè bọnu, ó ní bẹ́ẹ̀ ló máa rí. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí ló ti sọ bẹ́ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó mà ti sọ̀rọ̀, àṣẹ jáde, ọ̀rọ̀ jáde, àṣẹ sì tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀ látàrí ìpànìyàn, ìpani nípakúpa, ìpani nípa ìfọnáfọnṣu èyí tó wáyé lánàá òde yìí nínú ilé ìjọsìn St Francis Catholic Church ní agbègbè Ọ̀wálùwà nílùú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ ti Ondo. Ààrẹ Muhammadu Buhari ní òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀ láéláé fáàbàdà. Lánàá òde yìí ńlá gbọ́ pé àwọn amòòkùnṣìkà, agbésùmọ̀mí, agbébọn ni wọ́n ya wọ ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Ondo tí wọ́n sì pa àwọn olùjọ́sìn níbẹ̀. Ìròyìn rò pé ó lé ní 50 èèyàn tó gbẹ̀mímì tí ọ̀pọ̀ sì farapa yánnayànna. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ló farapa yánnayànna tí wọ́n sì ti ń gba ìtọ́jú ní ilé ìwòsàn báyìí. Nínú ọ̀rọ̀ tí ààrẹ Buhari fi léde látẹnu agbẹnusọ rẹ̀ fún ètò ìròyìn, ìyẹn ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, ní ààrẹ ti sọ, ààrẹ Muhammadu Buhari ló ti sọ jáde láàárọ̀ yìí tàṣẹtàṣẹ ní tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìbànújẹ́ ayérayé ó ń dúró de àwọn amòòkùnṣìkà, àwọn agbésùmọ̀mí agbébọn èyí tí wọ́n ya wọ ilé ìjọsìn ọ̀hún tí wọ́n sì pa àwọn èèyàn. Ó ní ìbànújẹ́ ayérayé ń dúró dè wọ́n o. Ó ní Buhari ní láyé yìí àti níjọ́ gbèǹde àlùkìámọ̀, ó ní ìyà iṣẹ́ ibi wọn tí wọ́n hù yìí, ó ní yóò jẹ wọ́n o. Ààrẹ Muhammadu Buhari ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí. Ó ní pé ìgbé àkóso bó tilẹ̀ wù kó rí, lábẹ́ àkóso èyí bó tilẹ̀ wù kó rí, èyí tí ó fi lè mú èèyàn kan kí ó gbẹ̀mí ọmọnìkejì rẹ̀ tiẹ̀, ó ní ẹni bá fi dà pààyàn, ó ní látọwọ́ ọ̀dà náà ni ó ti kú. Ó ní ikú játijàti, ikú rédèrèdè, ikú tí ò wúlò ni ó pa àwọn náà. Ẹ wo, èpè pọ̀, yìí sì lè ka èpè láàárọ̀ yìí torí pé ìròyìn ọ̀hún ó bani lọ́kàn jẹ́. Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé ìròyìn Kọ́bọ̀, olóòrà èèyàn ni ó kà á tán. Bẹ́ẹ̀ bá fẹ́ gba balance ìròyìn yìí, ẹnu ọwọ́ gan ìwé ìròyìn Daily Post tó rò ó láàárọ̀ yìí. Ààrẹ Buhari ní òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀ láíláí fáàbàdà. Ó ní kò sí bí àwọn agbésùmọ̀mí tàbí agbébọn ṣe lè ṣe tó lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní wọn ò lè borí wa lágbára lọ́wọ́ Elédùmarè, àwa láàborí wọn, níwé ìròyìn Daily Post ń ké. Àwọn àjọ ọmọlẹ́yìn Jésù tí a mọ̀ sí CAN nílẹ̀ Nàìjíríà, ìyẹn Christian Association of Nigeria, ti bu ẹnu àtẹ́ lu ìpànìyàn èyí tó wáyé nílé ìjọsìn St Francis Catholic Church ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Ìwé ìròyìn Daily Post ló rò láàárọ̀ yìí o. Wọ́n ní látàrí àwọn amòòkùnṣìkà agbébọn èyí tí wọ́n ya wọ ilé ìjọsìn náà ní àná tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó lé díẹ̀ ní 50 níbẹ̀, tí wọ́n sì tún ṣe ọ̀pọ̀ èèyàn léṣe, tí wọ́n ṣe ọ̀pọ̀ èèyàn léṣe, tí ọ̀pọ̀ ọmọlẹ́yìn Jésù tí wọ́n farapa yánnayànna níbi ìkọlù ọ̀hún èyí tó wáyé ní ààrẹ ọmọlẹ́yìn Jésù lòun náà ti jáde. Gbogbo ìwé ìròyìn pátápátá ló gbé ìròyìn ọ̀hún láàárọ̀ yìí. Àmọ́ ààrẹ fún àwọn àjọ ọmọlẹ́yìn Jésù, ìyẹn Christian Association of Nigeria, wọ́n fi ọ̀rọ̀ léde. Àwọn náà jáde, bàbá faraya sọ̀rọ̀, wọ́n sunkún, omi bọ́ lójú wọn. Ọ̀rọ̀ yìí jáde láti ẹnu Pásítọ̀ Adébáyọ̀ Ọládèjì tó jẹ́ agbẹnusọ fún ètò ìròyìn fún ààrẹ CAN, ìyẹn His Eminence Reverend Dr. Samson Ayọ̀kúnlé, èyí tó ṣàlàyé ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí eléyìí tó gbomi lójú ẹni, ó ní tó sì bani lọ́kàn jẹ́ lórí, ó sì wá ta àbùkù ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó ta àbùkù ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí bó ṣe fi ọwọ́ yẹpẹrẹ, ọwọ́ tí ò tiẹ̀ ní láárí, bó ṣe fi mú ètò ààbò nílẹ̀ Nàìjíríà. Ààrẹ ẹgbẹ́ CAN nílẹ̀ yìí ń ké sí àwọn aláṣẹ Àní àwọn alẹ́nulọ́rọ̀ nínú àpáta agbára, àwọn aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn alẹ́nulọ́rọ̀ nínú ètò òṣèlú àti àwọn ẹ̀ṣọ́ aláàbò pé kí wọ́n ó tètè wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá, torí ó ń pọ̀ jù o. Ó ní ó ń pọ̀ jù. Ó ní ẹ wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá. Ó ní pípa tí wọ́n ń pa àwọn ọmọlẹ́yìn Jésù òyì ó ti ń di lemọ́lemọ́. Ó ní kò bójúmu, ó ló ń pọ̀ jù. Ẹ̀yin aláṣẹ, pàápàá jùlọ ààrẹ Muhammadu Buhari, ó ní ẹ ta mọ́ra. Ìròyìn sọ pé kẹ́ ẹ wá wọ̀rọ̀ kọ̀ kẹ́ ẹ fi ṣàdá, nítorí pípani nípa ìfọ́náfọ́ṣù èyí tí wọ́n ń pa àwọn ọmọlẹ́yìn Jésù èyí tí ń pọ̀ jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ààrẹ ọmọlẹ́yìn Jésù, Christian, the president for Christian Association of Nigeria, ni ló ń fọn rere nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí. Ẹ wò ó, ìròyìn ọ̀hún ó gbomi lójú ẹni. Gbogbo ìwé ìròyìn pátá ló gbé. The Sun gbé, The Nation gbé, Tribune gbé, The Punch gbé, Daily Post gbé. Ìròyìn ìbànújẹ́ ni. Kọ́lọ́run Elédùmarè kó jọ̀ọ́, kó dákun dábọ̀, kó bá wa tilẹ̀kùn ìbànújẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn eléyìí náà tún sọ pé ẹ̀sìn mi àròyé lásán, èyí ń ṣàròyé ètè. Wọ́n ní ẹ̀sìn mi agbájá, ìgbésẹ̀ gidi ni kẹ́ ẹ gbé, ẹ̀yin ìjọba. Ó ní àlàyé àti ìfinilọ́kànbalẹ̀ yín, ó ní kò já mọ́ nǹkan kan rárá. Kódà àlàyé yín rún yànnú ẹ̀yin ìjọba àtẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò lórí bí àwọn agbébọn agbésùnmọ̀mí ṣe ṣe ìkọlù tó lágbára sí ilé ìjọsìn, tí àwọn olùjọsìn sì kú, tí wọ́n pọ̀, tí wọ́n kú, tí ọ̀pọ̀ nínú olùjọsìn tí wọ́n á fi ara pa yánnayànna lọ́jọ́ ìsinmi èyí tí a ṣe ní àná yìí. Àgbáríjọ ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó nílẹ̀ Nàìjíríà ti bu ẹnu àtẹ́ lu ìkọlù ìpani nípakúpa èyí tó wáyé nínú ilé ìjọsìn St Francis Catholic Church ní Ọ̀wálùwà Street ní ìlú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo. Nínú àpilẹ̀kọ èyí tí nínú àpilẹ̀kọ ìròyìn táwọn ẹgbẹ́ oníṣègùn òyìnbó tí wọ́n fi léde látẹnu ààrẹ wọn lọ́jọ́ Sunday yẹn, Dr. Uche Ojinmah, tó sọ pé ọ̀rọ̀ pẹ̀lú àlàyé tíjọba ṣe, ó ní àtẹ̀yí táwọn ẹ̀ṣọ́ aláàbò èyí tí wọ́n ṣe, ó ní ọ̀rọ̀ náà kù díẹ̀ káàtó. Ó ní bójú gba ẹni bá ń ṣe ohun tí ò dáa, ó ní ó ṣe làáwí, ó ló wá ṣe, ó ṣe lára ìjọba Muhammadu Buhari, ó ní ó ṣe lára ajagunfẹ̀yìntì Muhammadu Buhari fúnra ara rẹ̀ náà lórí ọwọ́ yẹpẹrẹ yìí tó fi mú ètò ààbò nílẹ̀ Nàìjíríà. Ó ní ó burú jáì, ó ló bani lọ́kàn jẹ́, ó ló burú jọjọ. Ààrẹ ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó nílẹ̀ Nàìjíríà, Dr. Uche Ojinmah, ó sọ̀rọ̀ yóò ní kódà ohun tó tini lójú jò lè lọ, ó ló ń bẹ o, ó ló tini lójú gbáà pé lórílẹ̀‐èdè Nàìjíríà ìpani nípakúpa ò tí ì dáwọ́ dúró. Ó ní lábẹ́ ìṣèjọba ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó ní eléyìí tún wá ṣẹlẹ̀, ó léléyìí burú jáì, ó ló pọ̀ jù, ó ló lékú, ó ló gbomi lójú ẹni. Ó ní àmọ́ kò ó yẹ tí àwọn bá fi ní joyè àwòdì, ó yẹ ká lè gbẹ́dìí ẹ̀. Ó lẹ́ni tá a fi joyè àwòdì tí ò lè gbẹ́dìí ẹ̀ ní lòun fi ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ààrẹ Muhammadu Buhari, lòun fi wé. Ó ní ẹ ṣètò ààbò, ó ní ẹ jígìrì, ó ní ẹ yé ṣàlàyé, ó ní ẹ dákẹ́ tẹ ẹgbẹ́nu ní dákẹ́ náà. Ààrẹ Buhari, ó ní ẹ jígìrì, ó ní ẹ ṣètò ààbò èyí tí ó nípọn bí àwọ̀ erin. Ó ní ẹ ṣẹnu yín bó ṣe wà, ó ní ẹ má ṣàròyé mọ́, ó ní iṣẹ́ gidi ní kẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ wò ó, ọ̀rọ̀ yẹn pọ̀ nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí, níbi tí àwọn àjọ oníṣègùn òyìnbó táwọn náà ti ń gbọnmi lójú wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Ààrẹ wọn náà gbọnmi lójú, ó ní eléyìí pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà, kí Elédùmarè kó má jọ̀ọ́, kó jàre, kó bá wa tilẹ̀kùn ìbànújẹ́ lórílẹ̀‐èdè yìí, ká má gbúrò ibi mọ́ láyé àti láéláé. Àmín. Nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí, gómìnà ìpínlẹ̀ Borno ó mà ti sọ̀rọ̀, ó ti tọrọ àforíjì. Kashim Shettima ó ń tọrọ àforíjì láàárọ̀ yìí lọ́jọ́ Sunday, èyí ó ní lọ́jọ́ Sunday àná ló fọ̀rọ̀ ọ̀hún léde lórí ọ̀rọ̀ kan tó sọ sí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, àti ọ̀rọ̀ kan tó sọ sí ààrẹ ti ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà ilé wa, ìyẹn Senator Lawan, èyí tó sọ.
Gómìnà ìpínlẹ̀ Borno ló tọrọ àforíjì, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, àti ààrẹ fún ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà, Ahmad Lawan, pé bóun máa ti ṣe sọ́kọ́nù. Ó ní òun ò máa bẹ́nu àtẹ́lù yìí. Ó sọ pé Ọ̀ṣínbàjò, ó ní wọ́n ní òun sọ pé Ọ̀ṣínbàjò ló yẹ kó máa kiri kó sì máa polówó ice cream. Ó pé aláwàdà kẹ́ríkẹ́rí ni pé ice cream ló yẹ kó Ọ̀ṣínbàjò máa tà, kí Lawan fúnra rẹ̀ tó jẹ́ ààrẹ, the Senate president, ó ní kóun náà máa wá lọ ta tòmáàtì inú agolo, ó máa ta tin tomato tàbí sachet tomato. Oníbòun ti sọ ọkọ nìyẹn o. Ọ̀rọ̀ yìí náà ló ń tọrọ àforíjì lé lórí ló tí ó wáyé láàrin wákàtí 48 lọ̀rọ̀ ọ̀hún jáde, tó ti sọ̀rọ̀ ọ̀hún lórí ètò kan èyí tí wọ́n fi ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún lórí ẹ̀rọ Channels Television, lórí móhùnmáwòrán Channels Television. Ó ní báyìí o, èèyàn rere ní Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò. Ó ní ààrẹ fún àwọn ọmọléègbìmọ̀ aṣòfin ilé wa, aṣòfin àgbà ilé wa Nàìjíríà. Ó ní èèyàn rere làwọn náà, bàbá wa Ahmad Lawan. Ó ní èmi ò bẹnu àtẹ́lù yìí o, èèyàn rere ní òun sì tọrọ àforíjì nítorí pé òun bóun ti sọ kọ́nù. Ó ní àṣìwí ò táṣì sọ, ó ní àṣìgbọ́n gan-an ló wá pọ̀ jù. Ó láwọn èèyàn ṣe ọ̀rọ̀ ọ̀hún gbọ́ ni o. Ẹ wò ó, ó tọrọ àforíjì rẹpẹtẹ nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ọ̀hún sì wá pọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o. Olóòrùn ayé èèyàn ni ó kà á tán. Bẹ́ẹ̀ bá fẹ́ gba balance ìròyìn eléyìí, ẹ kọjá lọ sínú ìwé ìròyìn The Punch, lójú òpó ìwé ìròyìn The Punch náà tó jáde láàárọ̀ yìí. Níbẹ̀ ni kẹ́ ẹ kọjá lọ, kẹ́ ẹ lọ rèé ṣẹ̀rí ìròyìn ọ̀hún. Àní látàrí ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress èyí tí yóò wáyé lónìí olónìí yìí, pẹ́pẹ́ yóò pọnmọ, nǹkan tí ń fọnà ojú o. Àwọn olùdìbò tí wọ́n ń pè ní delegate, wọ́n máa ti ń dè síbo, kì í ṣe sí iléeṣẹ́ BGI o, sí Eagle Square ní ìlú Àbújá. Ìwé ìròyìn Daily Post ló rò ó láàárọ̀ yìí. Wọ́n ní àwọn olùdìbò abẹ́lé èyí tí a mọ̀ sí delegate, wọ́n ní wọ́n ti ń gbé ara dì fún ètò ìdìbò láti yan ọmọ oyè tí yóò díje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress fún ìdìbò èyí tó ń bọ̀ lọ́dún 2023. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé fọ́ọ̀mù 28, 28, 28 forms ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tí a mọ̀ sí APC tí wọ́n tà jáde fáwọn òǹdíje dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú wọn. Àmọ́ ọ̀pọ̀ nínú wọn ó finú fídọ̀, ó mà jáwọ́ nínú àǹjáde díje dupò ààrẹ lọ́dún 2023. Ọ̀pọ̀ nínú wọn òun sì ní àyẹ̀wò abẹ́lé tí wọ́n ń pè ní screening ló já àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Ọ̀pọ̀ nínú wọn náà nínú 28 ọ̀hún iná ni ó jáde, tí ó jáde gbangba làṣà ta, tí yóò sì ṣe kíni o, tí yóò dupò gẹ́gẹ́ bí ọmọ ọkọ, bí ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, tí yóò jáde díje du ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress fún ìdíje ti ọdún ìdìbò ọdún 2023 tó ń bọ̀. Àmọ́ ó lé ní 2,000, ìyẹn 2,340 delegates ló ti gbáradì báyìí, tí wọ́n gbáradì kakaraka ní àgọ́ Eagle Square èyí tó wà l'Àbújá láàárọ̀ yìí bá a ti ń ka ìròyìn ọ̀hún lọ́wọ́lọ́wọ́ ní pẹ́pẹ́ fúrú, àti pé iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ tí àwọn olùdìbò abẹ́lé èyí tí wọ́n ń pè ní delegate tí wọ́n sì ń gbáradì kakaraka lọ́wọ́lọ́wọ́ bá a ti ń ka ìròyìn yìí ní Eagle Square nílùú Àbújá láàárọ̀ yìí láti ṣe kíní o, láti fi ìbò wọn yan ẹni tí ó bá wù wọ́n sí ipò èyí tí yóò díje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Ìwé ìròyìn Daily Post lóró láàárọ̀ yìí. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ìròyìn Kọ́bọ̀. Ẹ wo èyí tí ń fi káàdì ẹ̀ ńlẹ̀ láàárọ̀ yìí ló sọ wípé igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Rauf Ọláníyan, ó ní òun ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ lánàá. Lánàá Sunday ló sọ̀rọ̀ yìí wípé.
Tí wọn ò bá fẹ́ ni nílàá, níṣẹ́ là á máa gbé lálàá. Ó lóun ti fi ẹgbẹ́ òṣèlú PDP, The People Democratic Party, sílẹ̀ o. Lánàá Sunday ló sọ̀rọ̀ yìí. Ó ní òun sì lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó ń fẹ́ òun, fẹ́ bùkátà òun, ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ìwé ìròyìn The Punch ló sọ ọ́, ló kọ́, èmi kàn kà á fún yín ni láàárọ̀ yìí. Ìròyìn yìí ló jáde láti ilé iṣẹ́ tiẹ̀ gangan gan, ní ọ́fíìsì rẹ̀ gangan gan ní Ọjọ́ nílùú Ìbàdàn. Nígbà tí ó ń bá àwọn oníròyìn The Punch sọ̀rọ̀, ó ní látàrí awuyewuye èyí tí ń lọ lọ́wọ́ láàrin òun àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ti yan ẹlòmíín tí yóò máa bá wọn díje gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ yìí. Nínú tẹ́ ẹ̀ bá gbàgbé pé nínú ìdìbò abẹ́lé èyí tí wọ́n ṣe kọjá ni wọ́n ti yan igbákejì tí yóò díje dupò gómìnà, igbákejì gómìnà èyí tí yóò máa bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé díje dupò igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n jọ máa fi igagbága. Ó ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ìyẹn Rauf Ọláníyan, ó mà ní nígbà tí awuyewuye àti àwọn aáwọ̀ yìí ń ṣẹlẹ̀, ó mà lóun ti fi ẹjọ́ sùn, ó lóun ti fìgbà kan rí fẹjọ́ sùn Dr. Saka Balógun, torí àgbà ò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ lòún fọ̀rọ̀ òun náà ṣe o. Ó ní àfi tí àgbà bá dàgbà òṣìkà lókù, àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ lòwe Yorùbá wí o. Ó lóun ti ṣàlàyé fún Dr. Saka Balógun pé gómìnà ó ti rọ́ òun sẹ́yìn lórí ọ̀rọ̀ òṣèlú. Ó ní ohun gbogbo lórí ohun gbogbo èyí tó ń lọ, ó ní kò jẹ́ kí òun mọ nǹkan kan mọ́. Ó lóun ò mọ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ òṣèlú ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ṣe ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ṣèyí Mákindé, ló fi ọwọ́ rọ̀ òun tì sẹ́yìn, ni ò sì fi nǹkan kan hàn òun. Sideline lòyìnbó òun pè é. Ó ní aáwọ̀ náà, ó ní ẹ parí ẹ̀ fáwọn. Ó ní ohun tó bá wà ń bẹ̀ kí gómìnà ó sọ, kóun náà ó sì sọ tẹnu òun. Ó ní àmọ́ kàkà kó rọ̀ lára ìyá àjẹ́, níṣẹ́ mà ló fi gbogbo ọmọ bí obìnrin tí ẹyẹ wa lu yí lu ẹyẹ. Ó ní ìjà yìí, ó ní aáwọ̀ ọ̀hún, ó ní wọn ò rí parí o. Ó ní bí wọn ò bá sì fẹ́ òun nílà, òun á sì máa gbé làlà lọ ṣayé tòun. Ló mú òun kángára tòun kúrò nínú ẹgbẹ́ òṣèlú People Democratic Party, tóun sì gba ẹgbẹ́ òṣèlú All Progressives Congress níbi tí wọ́n ti ń fẹ́ òun, fẹ́ bùkátà tòun, tóun gbàbẹ̀ lọ. Ó ní ẹ wò ó, òun ò fi po igbákejì gómìnà sílẹ̀ o, òun náà sì ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní òun lòun, ó ní wọn ò ní fẹ́ lòmíì ṣe òun o. Ó ní ẹgbẹ́ òṣèlú wọn tí wọn ò ti fẹ́ òun, ìyẹn People Democratic Party, ni lòun fi lẹ̀, òun ò fi ipò òun sílẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní kété tóun ti kán lu ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ibi tí wọ́n ti ń fẹ́ òun, fẹ́ bùkátà òun lòun gbà lọ. Ẹ wo, ìròyìn pọ̀ nínú ìwé ìròyìn The Punch èyí tó Punch ẹ̀ síta láàárọ̀ yìí, tèmi kàn ká, èmi kàn ká fún yín fún ìgbádùn yín ni. Ẹ wo bí ó ti mọ rèé lónìí, ẹ á máa kán lu apá kejì abala ti Ojúmọ́ Aláyọ̀. Àmọ́ ká tó kán lu apá kejì, ẹ má gbàgbé o, gbogbo ojú òpó ẹ̀rọ ayélujára wa lójú òpó YouTube, ẹ kàn sí wa, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV lójú òpó YouTube. Ẹ comment, ẹ like, ẹ rí notification bell kan bẹ́ẹ̀, ẹ buwọ́ lù ú. Gbogbo ìgbàkúùgbà tá a bá ti mú àwọn iṣẹ́ wa wá sórí YouTube ni ó máa gbé wá fún yín. Ẹ comment, ẹ like, ẹ pín ká, ẹ bá wa share fáwọn èèyàn, ẹ jẹ́ káwọn èèyàn ó rí gbọ́, ẹ jẹ́ kí wọ́n dà mọ̀, ẹ jẹ́ oúnjẹ gbádùn tẹ́yìn náà ń jẹ gbádùn lójú lórí ìkànnì BGI TV yìí, ẹ lójú òpó ẹ̀rọ aníyìkáyé Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ibẹ̀ la wà lórí Facebook nìyẹn. Ẹ comment, ẹ like, ẹ ṣe rí èrò yín tẹ́ fi ránṣẹ́ òun ẹ ní ru wá sókè o, táwa náà fi ń ṣe kíni, tá a fi ń fakọyọ. Ẹ fèrò yín ránṣẹ́, ẹ wá bá wa pín ká, ẹ fọn kábí elépèsè, ẹ jẹ́ àwọn èèyàn orí gbọ́, ẹ jẹ́ kí wọ́n dá a mọ̀ wípé iṣẹ́ ribiribi òun ní BGI ń ṣe. Lójú òpó Instagram, Gbàgede Ìmọ̀ _22, ibẹ̀ la wà o. Ẹ bá wa wò níbẹ̀ náà, ẹ kàn sí wa níbẹ̀. Ṣe wá rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ òun, òun lẹ́ẹ̀fi kàn sí yàrá ìpolongo ọjà wa, ibi tẹ́ ẹ ti polówó ọjà yín, torí pé ìpolówó ọjà làgúnmu òwò. Ọjà tá a bá gbélẹ̀ tá a polówó ní dòkúta. Ẹ wá polówó ọjà yín, ẹ gbé ìpolówó ọjà yín wá sí BGI TV.
Ẹ jẹ́ káwa náà ò fi tiwa ká ìgbé tìyín lárugẹ. Ó sì dá mi lójú pé wàràwàrà lẹ́ẹ̀máa tà tó gbé ẹ̀ta ní kọ́tà kọ́mọ ẹranko yòókù tó tà nínú igbó. Yèyé Gbàgede Àṣà ló sọ bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ń bọ́ sí abala kejì nígbà tí màá kọ́kọ́ dókè lọ́hùn náà kí n tó kọlu abala kejì, ibi tí n ti máa pẹ̀kẹ́ lu àwọn ìròyìn kan èyí tí mo ti mú wá sétí ìgbọ̀nyín lónìí. Ẹ kú ìkàlẹ̀, mò ń bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì BGI TV ní orí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọbẹ̀ náà la ṣe wá o, níbi tá a ti pẹ̀kẹ́ lu abala kejì rèé. Níbí abala kejì yìí, nínú abala kejì láti pẹ̀kẹ́ lu ìròyìn kan èyí tí ó bani lọ́kàn jẹ́ jọjọ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lánàá. Ebe rí bó ṣe ṣẹlẹ̀, ìpani nípakúpa yìí kò ṣẹ̀ṣẹ̀ máa wáyé, àmọ́ ó ń burú sí i lójoojúmọ́ ni. Àní kàkà kéwé àgbọ̀nrọ̀ kókó ló tún lé koko sí i, kàkà kó rọ̀ lára ìyá àjẹ́, ìṣe ní fi gbogbo ojoojúmọ́ ní wàá fi gbogbo ọmọ bí obìnrin ẹyẹ wá bẹ̀rẹ̀ sí ní yí lu ẹyẹ. Ẹ rí bí ìròyìn ọ̀hún gbomi lójú ẹni pòròpòrò, ó sì bani lọ́kàn jẹ́ púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lánàá nígbà tí àwọn agbésùmọ̀mí, àwọn agbébọn, àwọn amòòkùnṣìkà, ẹ wò ó, irú Yorùbá tó wáyé kẹ́yìn náà fún ẹ fún wọn o, èyí tèmi mọ̀ lèmi ti fún wọn òun, èyí tí wọ́n ṣe ìkọlù sí ilé ìjọsìn St Francis Catholic Church, ìjọ Àgùdà, èyí tí ń bẹ ní ìlú Ọ̀wọ̀ tó wà ní Ọ̀wálùwà Street ní Oǹdó, ìlú Ọ̀wọ̀ nípínlẹ̀ Oǹdó. Ìròyìn ọ̀hún mà gbomi lójú ẹni. Ṣé ẹ wá rí i pé àwa tí à ń jà raburabu fún ìgbòmìnira Yorùbá, tá à ń jà raburabu pé àní Yorùbá Nation la fẹ́ ní sẹ́ẹ̀, ṣe rí i pé àṣìsọ? Ṣe ti rí pé àṣìṣe? Ṣe ti rí pé àmọ́ tá à ń ṣe? Nítorí pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún mà lágbára púpọ̀. Kí ni ká ti pè é? Èwo ni ká joyè àwòdì ká má lè gbẹ́ díẹ̀? Ààrẹ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé kú jàtìjàtì ni wọ́n kú. Ààrẹ ṣẹ̀ṣẹ̀ ń jáde, ó ṣẹ̀ ń sọ̀rọ̀ pé ó dùn òun o. Nígbà tí etí ṣó ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni, nígbà tí ò dùn kọ́. Èmi lérò pé tán bá fi joyè àwòdì ṣe ló yẹ kó gbẹ́dìẹ. Òun ní tààrẹ Muhammadu Buhari, òun ní ti ìjọba tí ń bẹ lóde lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, nítorí pé kò sí ètò ààbò kankan pàápàá bí tí wù kó mọ nílé ìjọsìn níbi tí àwọn èèyàn ti ń jọ́sìn fún Elédùmarè. Ibo làbá tún sá sí o tí àbá lè sá sí mọ́ṣáláṣí táwọn èèyàn ń jọ́sìn mọ́ṣáláṣí tí wọ́n ń pa wọ́n, táwọn èèyàn ń jọ́sìn ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ń pa wọ́n? Ẹ dákun, ibo làbá sá sí? Ẹgbà míì nìròyìn ọ̀hún ké. Kí báwo gan-an ló yẹ á ti ṣe? Èmi sì ń sọ o wípé àfi ká pín, pínpín náà ni ó bá wa ṣẹ́gun. Pínpín ni ó bá wa ṣẹ́gun. Káwùsá ó lọ lọ́tọ̀, kí Yorùbá ó lọ lọ́tọ̀, kí Ìgbò náà ó lọ lọ́tọ̀, kẹ́nu lè kára wa, kójú ó lè kára wa. Bí Yorùbá bá dá wà gẹ́gẹ́ bí òmìnira Yorùbá tá a fẹ́ gbà yẹn, Yorùbá Nation, ojú ò ká wa mọ́. Yorùbá sì ní nǹkan, a ní nǹkan lẹ̀ Yorùbá. Ẹni tó ajá tó bá wọlé ẹkùn, ẹ wò, yóò fẹ̀jẹ̀ wẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tó ṣe pé a sì fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà sì fẹ́, àwọn amòòkùnṣìkà wọ́n ríṣẹ́ láabi wọn ṣe, ṣùgbọ́n wọ́n ní gbàmígbàmí ò yàgbà, ẹranko lé níbọ̀ òye ọmọdé Kò yẹ ọ́, Ààrẹ Muhammadu Buhari, kò yẹ ọ́ láti ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ó dùn ọ́. Ètò ààbò ló yẹ kó o mú lọ́kùnkúndùn, kó o sì ṣe kí ni, kó o tilẹ̀kùn mọ́ àwọn agbésùmọ̀mí agbébọn. Èmi mọ̀ nínú ọkàn mi, ó sì dá mi lójú pé ìjọba tí ń bẹ lóde yìí, wọ́n mọ bí bùbá, wọ́n mọ àgọ́, àní wọ́n mọ ìpàgọ́ àwọn amòòkùnṣìkà yìí, wọ́n mọ ìpàgọ́ àwọn bandits, wọ́n mọ ìpàgọ́ àwọn agbébọn amòòkùnṣìkà agbésùmọ̀mí yìí. Ìjọba Muhammadu Buhari, ẹ tagìrì, ẹ tagìrì, ẹ gbéra ńlẹ̀ kẹ́ ẹ ṣiṣẹ́ bí ọmọ akin, ẹ ya lù wọ́n ní bùbá wọn, kẹ́ ẹ pa wọ́n run pátápátá, kéegun wọn má ṣẹ̀yọ mọ́, nítorí pé à ń gbẹ̀mí ẹni, à ń ṣe léṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nínú ilé ìjọsìn èyí tí wàá ń common, ó ti di tọ́rọ́ fọ́nkálé, ó ti wọ́pọ̀, ó ti ń di lemọ́ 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 lójoojúmọ́ tẹ́lẹ̀ yìí ṣẹlẹ̀. Ẹ wò ó, fọ́nrán kan ó wà èyí tí a fi play fún yín. Tá a bá play fọ́nrán yìí fún yín níṣẹ́ wàá padà wá dágbére. Mo fẹ́ kẹ́ ẹ wò ó, ó gbomi lójú ẹni. Fídíò náà màá fi hàn yín sìn. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n kàn sí ẹnjìníà wa lókè lọ́hùn.
Ariwo ẹkún ti sọ báyìí nílùú Ọ̀wọ̀ níbi tí a wà yìí, níbi tí àwọn kan tí wọ́n wá ṣe kọlù nílé ìjọsìn láàárọ̀ yìí, níbi tí wọ́n ti gba ẹ̀mí ọ̀pọ̀ èèyàn. Bó tilẹ̀ jẹ́ pé a kò tí ì lè sọ ní pàtó iye èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, àmọ́ ọ̀pọ̀ èrò ló ti kún síbí níbi tí ìṣẹ̀lẹ̀ yìí tó ti wáyé, níbi tí àwọn èèyàn ti ń sọkún, tó ti ń pọ̀n rírí ẹkún. Ohun tí à ń rí níbí yìí kò ṣeé fẹnu sọ. Lára rẹ̀ a ò lè fi hàn yín, ṣùgbọ́n àwọn míì wà tó jẹ́ pé
It already happen. Ó ti happen. Kólúkálukú ló máa lọ sí security ara ẹ̀. Everybody go and do your own security.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀ ohun tó happen bí láàárọ̀ yìí?
Mi ò, èmi kàn dé wá bá wọn ní.
A lot has already happened.
Ẹ ṣàlàyé fún wa.
A lot has already happened here.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
We can say àti mọ̀kàn ló ṣẹlẹ̀, bí àwọn Fúlàní tiẹ̀ wọlé àmù gbọ́n wọn kọ́ bá ojú wọn sì kọ̀ọ̀kan kò wọlé kanlẹ̀ ni. Èmi létí wọn kọ́ yọ dynamite, wọ́n máa yọ dynamite, wọ́n bẹ̀ sí dàbò bulẹ̀ tọ́mọ ẹ̀ kéré, wọ́n ṣe gbé ọ̀kàlẹ̀ ilé wọn sí sókè direct bullet, bullet direct direct. Kí ló ṣẹlẹ̀ náà? What is going on? Níbo la security wá wà? Ẹ sọ̀rọ̀ security. Let everybody go and be his own security. Everybody go and be your own security. Either you have it or you like it, leave it there. No security. Ọ̀sán kì í ṣòru inú ṣọ́ọ̀ṣì ilé ìjọsìn. Ẹ̀jọ̀, ṣé èèwọ̀ ni? Ṣé èèwọ̀ ni kíyàn gbéra kó ìfọ̀yọ̀ sí Ọlọ́run? Àbọ̀lọ́run yẹn kọ́ lọ́wọ́ wa ni sọlọ́run wa dákọ́ wà rùn ni. Ẹ̀wọ̀n yá níyà, ẹ̀wọ̀n ọmọ ọlọ́mọ, ẹ̀wọ̀n ọmọ kéèké ló ṣe ń bọ̀ láti ìgbésí ayé wọn. Kí ni fún sọ̀rọ̀ ẹ̀yẹ? Kí ló wọ́n, what is going on? Tí wọ́n fẹ́ ṣẹlẹ̀ sọ̀rọ̀ ni, ṣé ẹ̀lẹ́sọ̀ wọn fẹ́ ṣe ni àbẹ̀wò? Tí wọ́n fẹ́ ṣẹlẹ̀ sọ̀rọ̀, tí wọ́n fẹ́ ṣẹlẹ̀ sọ̀rọ̀, pè wá gbọ́ta kò ní kẹ́ ìdìbò mọ́ o, ẹni ká nominate wa o. That's it. Àti fa àwọn ẹni tàbí gbé àti fa wẹ́ ìjọ sókè. What is going on now?
Àwọn tó wá ṣiṣẹ́ ẹ̀, wọ́n tó mélòó?
Wọ́n tàbí lè kà wọ́n lójú bọ̀. Ẹni tí mọ́tò bá gbá kó máa mú nọ́mbà, ẹni tí mọ́tò bá gbá kó máa mú nọ́mbà ara, ẹni bá gbóhùn bọ̀, ìbọn ò bá. Yes, ẹni tí bá gbóhùn bọ̀, ìbọn ò bá. Ó kàn ṣeré tí àwa ni. Mo ní no, ẹ wo ọ̀rẹ́ yìí náà pé kò fẹ́ kò dé bí mi nú. We are now suffering and smiling. Fela has already said we are not in it now. Yes.
A gbọ́ pé ọ̀nà fence yẹn náà gbà wá. Fence àwọn ọlọ́kàn ẹ̀.
Kì í ṣe fọ́ọ̀sì nìkan ló gbà wá nìkan. Wọ́n gba gate wọlé, wọ́n they lay ambush. Wọ́n lay ambush ni. Tí wọ́n lay ambush, wọ́n lè wọlé, wọ́n lè penetrate. What is going on? What kí ni túmọ̀ owó tí wọ́n sọ fún security in the town? Okay, look, hello, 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 hello. Ẹ má bínú, ẹ má bínú. Look at the palace there. Palace lẹ́gbẹ̀ẹ́ ah, palace lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí. Ṣé kábíyèsí kò tẹ̀ tó tẹ̀ save báyìí? Kábíyèsí wa tó tẹ̀ save sí.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ rí, bí èèyàn mélòó ló bá ìṣẹ̀lẹ̀ yìí lọ báyìí?
Mi ò bọ̀.
Àwọn kan sọ pé èèyàn wọ́n tó bí mélòó?
Ẹ àwọn tó pa tó bá lọ ẹ̀mí ṣẹlẹ̀. Ẹ wò ṣẹlẹ̀, àwọn àgbàlagbà tó ti dàgbà rẹ̀, àánú wọn ṣe mí díẹ̀. Òkú ẹ̀bà ni wọ́n yẹn, òkú ẹ̀bà sì làwọn yẹn. Àwọn ọmọ kéékèèké kíkọ́ tó ṣẹ̀ bọ́ ń gbèsè ayé wọn. Ẹ wo ṣẹ́ni, mo rí ọmọ kan, ọmọ tí mò ń di ọwọ́ ẹ̀ mú sọdá lọ sí school, tí mo gbé cross lọ sí school. Mo rí òkú ẹ̀ nílẹ̀ kan sí as in, oh God, cheap man, look at him, I'm sweating. Bullshit.
Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o lẹ́nu àwọn èèyàn tó ń gbé ìlú Ọ̀wọ̀ níbi tá a wà yìí, níbi tí ìṣẹ̀lẹ̀ láabi kan ti ṣẹlẹ̀ ní àárọ̀ ọjọ́ Àìkú lẹ́ni yìí. Ibẹ̀ náà ni a wà yìí. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ fún wa, wọ́n ní pé ọ̀pọ̀ ẹ̀mí ni ó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Oríṣiríṣi nọ́mbà iye èèyàn tó kú ni wọ́n ti ń sọ fún wa, àmọ́ a kò tí ì lè sọ iye èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Kódà kódà, ẹ ṣe. Òkú ẹnìkan ni wọ́n ń gbé sínú ọkọ̀ iléeṣẹ́ ọmọ ogun yìí. Oríṣiríṣi àwòrán ni a ti rí ń bí, ṣùgbọ́n a ò lè fi àwòrán náà, a ò lè fi hàn yín.
Ẹ wò ó, lágbára o. Kọ́lọ́run bá wa tilẹ̀kùn ìbànújẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin aláṣẹ, a pè yín, ẹ jọ̀ọ́, ẹ má sùn. Ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ẹ má sùn. Ìṣènìkẹ́ ẹ jí gìrì, nítorí pé eléyìí ṣe ń pọ̀ jù. Ẹ wò ó, lágbára lọ́wọ́ Elédùmarè, ní ìlà máa rí mọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún tòní. Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ máa rí gbogbo àwọn fọ́nrán ìwò yẹn fún fídíò, ẹ rí wò lórí ètò Bàbá Gbàgede Ìmọ̀, lórí ìṣẹ̀lẹ̀ ńlá ni, lórí Yorùbá Nation ni. Gbogbo àwọn ètò wa, Ilé Aláyọ̀ náà kó má di kíkan yóò wáyé lónìí. Gbogbo àwọn ètò wa ló kún fọ́fọ́ lórí ìkànnì yìí, BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n lónìí. Ẹ wo gbogbo ẹ̀ pátápátá ẹ̀ láàmú wá sójú ìwòran yín lónìí. Ẹ sì rí fún fídíò ọ̀hún wò lórí ètò Bàbá Gbàgede Ìmọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ńlá lónìí lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ jẹ́ máa wá fèyí ṣe lọ lágbára Ọlọ́run. Ẹ ní mórí búṣu ẹnu, ẹ ní ṣàwúrẹ́ lẹ́yìn gbèsè. Ẹ àwọn agbésùmọ̀mí agbénipa, wọn ò ní yálé yín, wọn ò ní yálé èmi náà. Ọlọ́run àwa bá wa tilẹ̀kùn ìbànújẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ á máa fèyí ṣe lọ. Akọ̀tún láti máa mú wá fún yín lórí gbogbo àwọn iṣẹ́ wa, àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan yóò máa gorí afẹ́fẹ́ lónìí, yóò sì máa gorí ojú ìwòran yín, ojú móhùnmáwòrán yín lónìí lágbára Ọlọ́run. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí lèmi jẹ́, Àríkẹ́ oníròyìn Èrúwà òjòkó ní mi, agbẹdúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà o, àgbẹ̀ ló ń dájà wa. Yín máa fèyí ṣe lọ, ìyókù tún dìgbà míì tí n tún máa padà wá. Ó dàbọ̀.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na.